Pẹ̀lú ìdùnnú yẹn tó ṣubú lu ayọ̀ yẹn, àwọn tí wọ́n tí ìjọba Nàìjíríà náà sì pé wọ́n ti pa wọ́n o, wọ́n wá gbójú jáde. Ah, wọ́n wá gbójú jáde pé ẹ̀yin wo, a ò kú o, a ò kú rárá o, kò sí tó ṣe wá o. Orílẹ̀-èdè Biafra wa yìí, a máa gbà á. Ẹ̀yin èèyàn mi, ẹja tún jọ wo, ẹja jọ wo idán, ẹja jọ wo idán lórí oríta. Àwọn tí wọ́n ní wọ́n ti pa, wọ́n gbójú jáde live, wọ́n gbójú jáde live.
Good morning.
Àwọn rèé.
Good morning.
Wọ́n ti announce àwọ̀ ìpè.
Good afternoon. Good evening. My fellow Biafrans all over the world.
Ẹ máa gbọ́ pẹ̀lú ìdùnnú Pẹ̀lú ìdùnnú ó tún wọṣọ
No matter your time, location, and your time frame, from where you are watching me from. Today is 20th of January 2026.
Ṣé ń gbọ́?
I have come with information, with an update.
Ṣó loud, ṣó clear dáadáa? Ṣó loud, ṣó clear dáadáa? Ṣó loud, ṣó clear?
But before I will proceed, I will never forget to give honor to whom honor is due. In the person of Chief of Armed Forces, in the person of General Igwe Butozo. As you are hearing this information, this information is coming from his office. And I want to also to appreciate and thank the able General, Major General Gentle the Yahoo, for giving me the privilege for me to come to address Biafrans on the matters arising. I want to
Ṣé ẹ gbọ́? Gentle the Yahoo, lóòótọ́ lódodo ni a gba information yẹn ní voice note dọ́wọ́ mi wípé wọ́n poison ẹ̀ ni. Ó ti yé, bóyá lóòótọ́, bóyá ó kàn sọ, but bọ̀bọ́ yìí confirm ẹ̀ sí pé òun ló rán òun níṣẹ́ láti ṣe kíni, láti wá address. That means to say Gentle the Yahoo, àlàáfíà ara ló wà. Nítorí tẹ̀lé mú kélé ìsápamọ́ di àsìkò yìí ẹ̀hẹ̀ tó ṣẹ̀ ń jáde sí, Gentle the Yahoo náà jáde láìpẹ́. Ẹja gbọ́rọ̀ dáadáa. Ẹ ṣé, mo dúpẹ́.
Major General Gentle the Yahoo for giving me the privilege for me to come to address Biafrans on the matters arising. I want to use this medium. Biafrans in homeland want to use this medium to appreciate His Excellency, and I want to direct this message, this broadcast, direct to His Excellency President Donald Trump, the President of the United States of America. Sir, Biafrans in homeland is appreciating you, thanking you, General Igwe Butozo, the Chief of Armed Forces in the land of Biafra, is congratulating you, President Donald Trump, at least for intervening in the killings against Christians, particularly in the land of Biafra.
Ìdí ẹ̀yin olóṣèlú á gbóná.
Sir Donald Trump, there is information I want to pass to you that the Christian genocide that you are hearing in Africa, that you are hearing in Nigeria is occurring, that genocide is directly occurring in the land of Biafra. The Igbos are the ones facing this tribulation, facing this genocide. Sir, I want to bring your attention over the genocide that is currently going on by the Nigerian state government in the quest of Islamizing Christians in the Biafra land. Please, that is why we, the homeland, Biafrans, the freedom fighters, the Biafran agitators, we have come together in thanking you for the one that you are doing. At least we Christians in Biafra land is depending on your activities, on how you protect and guide Christians, because on daily basis Nigerian state government are massacring Christians, killing Christians. The terrorists, the Boko Haram, the ISWAP, the Al Qaeda, the Islamic jihadists, they are now in Nigerian uniform, in Nigerian military, in Nigerian DSS, in Nigerian police, using the Nigerian military uniform to kill Christians. Please, I want to use this medium also to bring the attention of the Prime Minister of the Israel in the person of Benjamin Netanyahu, the able Prime Minister of Israel. Please, we, the Biafra in homeland, are beckoning on you, asking on you, depending on your intervention, because Christians are daily being killed, massacred in the land of Biafra, in the southeast. Please, we use this opportunity. I want to use this opportunity as the privilege and the grace has given to me by General Igwe Butozo and the Major General Gentle the Yahoo. I want to use this medium to bring the attention of the President of America and the Israel Prime Minister for you to come to our rescue. Please remember Mazi Nnamdi Kanu, who has been long free convicted without a law. Please, we are demanding for justice. President Donald Trump, please, Biafrans are demanding for justice for Mazi Nnamdi Kanu. We are demanding for justice for Mazi Simon Ekpa. We only demanding for your intervention because Mazi Nnamdi Kanu be in prison. Christians in Biafra land are dying on daily basis. For Mazi Simon Ekpa be in Finland prison, Biafrans, Christians are dying on daily basis. And I want to use this opportunity to inform you, His Excellency Donald Trump and Netanyahu, that the Christians that has been killed, that has been killing in Africa is all Igbos, is all Igbo Christians. Please, we are calling for your help. Biafrans is calling for your help. Please, we, the Biafrans in homeland, through the office of General Igwe Putozo and Major General Gentle Yahoo and all the state commanders in the Biafra land are calling you for more intervention because currently there is a currently genocide being carried out by the Nigerian state government, Nigeria Army, Nigerian police, DSS. They are continuously killing, eliminating Igbos, Christians on daily basis. Remember, I still remain Nje Makeup, the person that Nigerian state government came on social media to say that they have killed. I am alive. And why I am alive to bring this update to you is because I am innocent. General Igwe Butuzo are innocent. Major General Gentle Yahoo are innocent. We are not criminals. We are not a terrorist. We are only fighting for the freedom of our people and for the unconditional release of Mazi Nnamdi Kanu and Mazi Simon Ekpa. God bless you. And finally, soon, Major General Gentle Yahoo will address Biafrans. General Igwe Butuzo will address Biafrans. And I want to use this medium to thank all Biafrans who prayed, who volunteered themselves in prayer for the quick recovery of the person that was given to our general. Today, I want to address you. I want to encourage you that our generals are held now. Chukwu Abiama have healed them. Very soon, you will begin to hear from them. God bless you and remain blessed. Share this video very well until it reaches to Donald Trump and the Prime Minister of Israel in the person of Netanyahu. God bless you and remain blessed. Good morning.
Ẹ̀yin olólùfẹ́ mi, Ẹ̀yin ọmọ Oòduà àtàtà, èyí tí wọ́n ní kó ṣe látòkè lọ́hùn-ún, òun ló ṣe yẹn o. Bí wọ́n ṣe sọ fún pé kó ṣe ṣe ló ṣe ṣe yẹn. Ṣe wá rí fídíò tẹ́ ẹ̀ ń wò yìí? Fídíò tẹ́ ẹ̀ ń wò yìí, ó ti go viral. Fídíò tẹ́ ẹ̀ ń wò yìí, àwọn tó ń bẹ lókè lọ́hùn tí wọ́n ń tẹ̀sán mọ́ nǹkan tó ń lọ, ṣe pé genocide yìí ni wọ́n ní Ọlọ́run gbà fi open everything. Òun lọ́lọ́run gbà fi lànà fún gbogbo nǹkan tó ń lọ. Genocide yìí ni Ọlọ́run lò láti fi open ojú ọ̀nà fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Òun lọ́lọ́run gbà fi di ẹpọ̀n gbogbo àwọn olóṣèlú tó fi dì í mú. Ó ti yé. Ṣe rí fídíò tó ṣe yìí? Àwọn náà ni wọ́n ní kó jáde ẹ̀ láwọn èèyàn wọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, àwọn ló ní kó jáde. Bọ́dẹ̀ ṣe ní kó dress ló ṣe ẹni pé ó wọṣọ. Ṣe pé bọ̀bọ́ yìí tẹ́lẹ̀, tẹ́ bá rí, inú igbó ló sábà máa ń wà, tó máa ń report iṣẹ́ láabi tí àwọn Nigeria government tí wọ́n ń ṣe nínú igbó, bí wọ́n ṣe ń káṣọ sáwọn Boko Haram lọ́rùn, bí wọ́n ṣe ń káṣọ fáwọn èèyàn pé kọ́ máa pa ọgbọ́n ìpa ẹ̀yà arún yẹn, kọ́ máa wọ́n lè dédé wọ odidi ìlú kan nílẹ̀ Ìgbò, kọ́ dẹ̀ jẹbẹ̀rún. Wọ́n wá sọ pé àwọn ESN ni wọ́n wá. Irọ́ ni o. Gbogbo àwọn tí wọ́n ń pè ní terrorist, irọ́ ni wọ́n ń pa o. Wọ́n ṣe terrorist o, àwọn ló ń pa àwọn èèyàn. Ṣe rí ìgbà tí mi tí màṣírí wọn lèmi gan wò pé kí ló ń ṣẹlẹ̀. Àwọn ìjọba wọn ni wọ́n ń kó aṣọ sí àwọn tẹ́ rí tó máa ń pààyàn, tó máa pé ESN ni wọ́n yẹn, tó máa ń pààyàn yẹn. Ìjọba wọn ló ń ṣe gbogbo iṣẹ́ láabi yẹn. Àwọn ni wọ́n ń káṣọ sáwọn Boko Haram, kó aṣọ sáwọn àwọn olórí burúkú yìí tó fi ń pààyàn. So àwọn guys ESN, Nnamdi Kanu dìídì dá kalẹ̀ láti lè máa fi kojú àwọn Fúlàní ni nínú igbó, láwọn tó ń fẹ́ràn joko tí ò jẹ́ káwọn àgbẹ̀ wọn lọ oko. Ó dá kalẹ̀ gẹ́gẹ́ bí Àmọ̀tẹ́kùn ló ṣe dá yẹn náà kalẹ̀ pé kó máa fi kojú àwọn yẹn. Wá tọ̀nù ẹ̀ pé terrorist organization ni, pé terrorist ni àwọn guys yẹn. So àṣírí ibẹ̀ ni mo gé fún yín yẹn. Àṣírí ibẹ̀ ni mo gé fún yín yẹn. Now, àwọn guys yẹn lọ ní kó wọṣọ yìí, kí wọ́n kó dress bó ṣe dress yìí. Ẹ rí pé sójà ló iṣẹ́, aṣọ sójà ló máa ń wọ̀, tó máa gbé ìbọn lọ́wọ́, tá máa sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú igbó, tá máa sọ. Tó ti yé. So bẹ̀tẹ̀ rí lẹ́ni báyìí, ó dress bíi bishop. Bó ṣe ní kó ṣe ṣe nìyẹn. Ó ti yé, bó ṣe ní kó ṣe ṣe nìyẹn. Àní ìjọba Nàìjíríà ní wọ́n ti cast sẹ́ẹ̀. Ẹgbọ́n nǹkan tó yìnbó yẹn sọ, ó ní wọ́n sọ pé ẹ wọ́n ń pa Muslim, wọ́n ṣe. Ó ní irọ́ ni wọ́n ń pa. Ó ní àwọn Muslim tó bá ti rí tó ń pa, àwọn believer òun làwọn Boko Haram ń pa, pé kì í ṣe pé bó o ṣe rí mass burial fáwọn Christian, òun ò rí ti Muslim bẹ́ẹ̀. So ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan wọ̀nyẹn, àṣírí ti tú. Àṣírí irọ́ tí wọ́n ti ń pa fún gbogbo wa tó fi fìyà jẹ àwọn èèyàn kò tú lẹ́sìn, ó lọ tú lókè òkun. Now, pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ, aláwọn ọmọ, àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ ẹgbẹ́ sọ́kọ́ Biafra, wọ́n jáde tán ní àná aláàánú yìí ni o. Àná aláàánú yìí wọ́n jáde tán, pé wọ́n jáde tán. Ẹ ti rí wọn, ẹ ti rí wọn, wọ́n jáde tán. So kí là ń sọ? Kí là ń sọ? Kí lẹ̀ ń sọ? À ń sọ fún yín. Ẹ lọ wo orí ayélujára lánàá, wọ́n jáde fún rally lánàá. Ẹ lọ wo orí ayélujára, ẹ máa rí ń bẹ̀. Ẹ kọ̀ search fún, ẹ máa rí ń bẹ̀, Free Nnamdi Kanu protest 2026, agbèjáde fún yín, ẹ rí live, wọ́n jáde. So fúdí èyí, ẹ̀yin ọmọ Oòduà, ẹ jẹ́ káwa náà máa gbáradì, ẹ jẹ́ ká máa múra sílẹ̀. Ẹ a fẹ́ lọ dìbò, a fẹ́ lọ ṣe gbá, a fẹ́ lọ ṣe ṣàwo. Ẹ dìmánà yìí ti jẹ́ kó yé wa nínú fídíò ẹ̀kọ́ tí mo play lánàá. Nínú fídíò ẹ̀kọ́ tí mo play lánàá, ó jẹ́ kó yé wa pé ọjọ́ ọ̀la àwọn olè kan ti wọlé, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa náà fẹ́ jí o. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò mo kàn tún fẹ́ kẹ́ ẹ tútú gbọ́ fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ sì sọ pé ẹ fẹ́ dìbò. Ẹ jẹ́ kélé yìí, ẹ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún wa.
Àwọn olè kan ti dé o. Àwọn olè wọ́n ti wọ̀lú Ìbàdàn báyìí o.
Mo ní Ẹ ti gbọ́.
Wọn ò jí owó, wọn ò jí aṣọ, wọn ò jí mọ́tò. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín wọ́n fẹ́ máa jí o. Àwọn olè tó wọ̀lú Ìbàdàn báyìí, wọn ò jí owó, wọn ò jí mọ́tò, wọn ò jí aṣọ. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín wọ́n fẹ́ máa jí o.
Wọ́n ní káwọn ìyá yẹn ó tò, wọ́n á máa gba káàdì ìdìbò wọn, wọ́n á máa kọ nọ́mbà orí ẹ̀ lẹ̀, wọ́n kọ ọkọ̀ àwọn ìyá yẹn lẹ̀, wọ́n wàá fún wọn 10,000. Wọ́n ò dá padà fáwọn míì, wọ́n dá padà fáwọn míì, ṣùgbọ́n nọ́mbà tí wọ́n kọ́ lẹ̀ lára rẹ̀ yẹn, wọ́n ti fi bọ́jọ́ ọ̀la yín jẹ́.
Ẹ̀yin èèyàn mi, kí ni mo ṣe torí ẹ̀ tó mú fídíò yẹn wá ní pé ẹ wo bí bàbá yẹn ṣe pariwo "Olè, olè, olè." Mo sọ lẹ́ẹ̀kan, mo nígbà tí àwọn agbésùmọ̀mí kọ lẹ́tà sílùú Ìbàdàn, tó kọ lẹ́tà sílùú Ọ̀yọ́ pé àwọn ń bọ̀ lọ́ndì 20 wá kógun jà wọ́n, nígbà tí bàbá yìí máa gbé, ó kàn sọ lórí eréfe ni, a gbọ́ pé wọ́n kọ lẹ́tà wá sílùú Ìbàdàn. Kò take ọ̀rọ̀ yẹn serious, ká tẹ̀ gbà pé Ọlọ́run ò jẹ́ ó ṣẹlẹ̀, kò take ẹ̀ serious. Ṣùgbọ́n ẹ wo eléyìí tó rí i pé ó máa jẹ́ àǹfààní fóun, ẹ wo bó ṣe pariwo, ẹ wo bó ṣe fi gbé ta. So tó ní í ṣe ní ìṣe wípé ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń dìbò, ẹ kò ń fúnra yín ní ẹ̀ ń bọjọ́ ọ̀la yín jẹ́ ni, because ìbò ò wúlò. Ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á jọ gbé Oòduà Nation yìí, ẹ jẹ́ á jọ gbé lárugẹ. Wọ́n ní ká padà sílé wa, ìyẹn ṣe wá jẹ́ nǹkan tó burú? Wọ́n ní kọ́mọ Ìbàdàn padà sílùú Ìbàdàn kó lọ tún Ìbàdàn ṣe, kọ́mọ Àkúrẹ́ padà sílùú Àkúrẹ́ kó lọ túlùú ẹ̀ ṣe, kí gbogbo wa mọ̀ pé ilẹ̀ Oòduà lájọ wà, kí àwọn ọba wa, kí Ifá máa yanba fún wa, kí ọba wa kó ní agbára láti tòlú, kí gbogbo nǹkan lọ bó ṣe yẹ kó lọ. Ẹ̀yin ènìyàn mi, Donald Trump lòun máa tú Nàìjíríà o, ó lóun fún ara òun lòun máa pín. Olódùmarè dẹ̀ tí ó ti ṣe bẹ́ẹ̀ pé kó wá pín, kó fọ́ Nàìjíríà, kó jẹ́ kí ara ó tu everybody, because ara ò tú àwọn ènìyàn, ara ò tú àwọn ènìyàn, àwọn ènìyàn ń sá kíjokíjo kiri. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ o, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ o, ẹ jẹ́ á fi ọwọ́ sowọ́pọ̀ o, ẹ̀yin ọmọ aládé, nítorí pé àkókò náà ti tó o. Ẹ jẹ́ á dìde o, ẹ jẹ́ á dìde o. Biafra ń dìde, wọ́n ń jagun, àwa náà ń jagun. Ìwọ tó jẹ́ ọmọ Oòduà, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa kó jẹ́ àjọ jagun yìí. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin èèyàn mi, mi ì fẹ́ kí ètò yìí, mi ì fẹ́ kó gùn rárá, so that ẹ̀yin olólùfẹ́ mi ẹ lè bá mi gbé rìnrìn àjò ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé àwọn ètò yìí wá sí ìpamọ́, mo ní ọ̀rọ̀ láti bá bàbá mi Lamid, bàbá wa Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé Lamid, kí Olódùmarè kó fi ọ̀run kẹ́ bàbá. Bàbá wa, ọ̀rọ̀ náà sì máa kàn wọ́n. Bàbá wa Orí Adé Ẹlẹ́wù Ẹ̀tù, ìyẹn bàbá wa Ọ̀wọ́adé ti Aláàfin Ọ̀yọ́. Bàbá, mo rí fídíò kan, mo máa fẹ́ play fídíò yìí kí n tó fi orí ìkànnì yìí sílẹ̀, kó tó di pé mo fi àdàgbà ètò yìí kọ́ síbì kan. Fídíò yìí ó bá yín sọ̀rọ̀ bàbá, nítorí pé ibi tí ilẹ̀ Oòduà dé lónìí, mo yìí gbà pé mo máa ṣe special program fún ni. Ó dáa, ẹ jẹ́ kí n sọ program yìí di ọ̀la, because mi ì fẹ́ kí program yìí ó gùn jù. Àbí ẹ̀yin èèyàn mi, báwo lẹ ṣe rí? Ṣé ká máa bẹ́tò, ṣé ká sì máa bẹ́tò nìṣó? Ẹ̀yin tẹ́ bá fẹ́ ká sì máa bá nìṣó, ẹ bá mi tẹ yes. Tẹ́ bá sì fẹ́ ká bá ètò yẹn nìṣó, kí n play fídíò yẹn ká sọ̀rọ̀ lé lórí, ẹ bá mi tẹ yes, because èmi fẹ́ kí mo fẹ́ kẹ́ ẹ bá mi share ètò yìí káàkiri gbogbo ibi tọ́mọ Oòduà bá wà ní, kí wọ́n lè mọ nǹkan tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, káwọn náà lè mọ bó ṣe máa gbáradì sílẹ̀, because o ò kàn lè dáwọ́lẹ̀ kógun ó dé because eléyìí tá à ń wò yìí, ogun bọ̀ tó jẹ́ ogun ti pé a fẹ́ túká ni òye ṣe ogun ti ọ̀rọ̀ bíà, ọ̀rọ̀ pé kíní, ọ̀rọ̀ bandit àbí nǹkan ó wà lára ẹ̀ náà o. Ṣùgbọ́n ogun eléyìí tó ń bọ̀ yìí, ogun ìpínyà ni. Ogun eléyìí tó ń bọ̀ yìí, ogun ìpínyà ni. So máa gbáradì pé òun wo olóṣèlú yẹn pé èyí ṣó lè ṣeé ṣe ṣá, irú Dàpọ̀ Abíọ́dún yẹn kó sá jáde ní governor's office, kó fi eré sí kí bàtà ẹ̀ máa kàn ní pàkọ́, ṣé ṣó lè ṣeé ṣe ṣá? Irú Sanwó-Olú yẹn kó gbẹ̀yà, kó máa pè, kó máa mọ ìlú tó wọ̀. Ẹ̀ ń wò pé ṣó lè ṣeé ṣe ṣá, ó ń bọ̀. Ṣẹ́gbà pààrọ̀ òkun àwọn èèyàn? Ṣé pé ẹ̀ rí àwọn nígbà tẹ́ ti rí MC Olúọmọ tó ṣe fàlàfòlò kiri, tẹ́ rí bàbá Tàfàṣẹ́gò táwọn náà ṣe tiwọn, ṣé ẹ mọ̀ pé àwọn kan náà ń bẹ tó pé tó bá ní opportunity, irú àwọn méjì yẹn, wọ́n á sáré sí wọn lásán ni, wọ́n á sáré mú egun wọn. Ṣùgbọ́n opportunity tí ò tí ì sí, ó jẹ́ kí wọ́n ṣe rọra mẹ́lò, wọ́n kàn wòran. Irú gómìnà oníkù àgbè tó ń jó kiri yẹn, ṣé gbà pé àwọn kan ò mẹ́lò pé àwẹ̀ yìí Kákọ̀rọ̀ opportunity irú ikú ẹ̀yẹn, ká sáré tì kan bọ̀ pápápá, kó sáré open, ká fẹ́fẹ́ sáré fẹ́ sí kó kíkú ẹ̀yẹn jò. Ṣẹ́gbà pé kò sí wọ́n ń bẹ irú Ayédatiwa tó ń wóko olóko tó ń ṣe gbogbo ẹ̀yẹn? Ṣẹ́gbà pé àwọn kan náà ò sì dúró nídúró pé, ah, kí bọ̀bọ̀ ẹ̀kọ́ ra lose information, kọ́lọ́ kọ̀ bá ṣe gbogbo àwọn tó ń guide ẹ̀ yìí kọ́kọ́ kúrò lẹ́yìn ẹ̀? Wọ́n á sáré sí, wọ́n á sáré wọ́n gbogbo rùgbọ́n ẹ̀ tó funfun yẹn, wọ́n á já lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣẹ́gbà pé àwọn yẹn ò wà? Wọ́n wà. Àsìkò yẹn ò tí ì tó, opportunity ò tí ì sí fún wọn ní tó yẹ pé gbàù tó bá ti dúró bá bẹ́ẹ̀, tí ò ní sí nǹkan tó ń jẹ́ police, tí ò ní sí nǹkan tó yẹ pé everybody gan máa di orí ẹ̀ mú ni. Ẹ̀ rí i pé àwọn guys á jáde, wọ́n á sáré sí wọn kàbàkàbà. Ẹ kàn wò pé, ah, àwọn guys tó ń jẹ kínní, ṣó lè ṣe é ṣe ṣá? Ṣó possible ṣá kí wọ́n sá lọ? Ó possible, ẹ̀yin èèyàn mi. Adẹ̀ ń bọ̀ ńbẹ̀ láìpẹ́. Ṣé gbogbo wọn tẹ́ ẹ rí, tẹ́ gbà pé ọmọ Oòduà, wọ́n kọ̀ dákẹ́, wọ́n silent, wọ́n wòran. Eléyìí ṣe tiẹ̀, wọ́n wò wọ́n. Eléyìí ṣe tiẹ̀, wọ́n wò wọ́n. Opportunity náà ń wà, opportunity ń dẹ̀ ti fẹ́ dé. Donald Trump ló máa pín Nàìjíríà. Já wò ó, àwọn alágbára kan sọ pé kò lè ṣeé ṣe. Àwọn ọba náà ń wọ góòlù, wọ́n wá gbogbo àwọn náà wà lára àwọn tí ò fẹ́ ká lọ. Àbẹ́mọ̀ pé lára àwọn ọba wa náà ń wà nínú pé wọn ò fẹ́ kí á gbòmìnira ara tiwa, because wọ́n mọ̀ pé tá a bá ti gbòmìnira, gbogbo ìjẹkújẹ, ìfẹ́ lá, ìfẹ́ gẹ̀, ìfẹ́, kì í ṣe pé báwọn nífẹ̀ẹ́ lá o, ṣùgbọ́n ohun tó tọ́ sọ́mọ, wọn á máa fi fọ́mọ. Ohun tó tọ́ sẹ́rú, wọn á máa fẹ́rú. Bẹ̀ pé kọ́ máa fún ohun tó tọ́ sọ́mọ, kọ́ máa fún ẹrú yẹn, kò ní sírú ẹ̀ ní orílẹ̀-èdè Odùduwà. So ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn balẹ̀ o. Èyí tá a gbé lọ́wọ́ yìí á ṣeé ṣe o, ó máa ṣeé ṣe. Mo fẹ́.